Jagunjagun lẹ jẹ́ lókè ayé. Kí láǹfààní oògùn tẹ wá jà lókè ayé tẹ́ rí bí ṣẹ́gun? Ọlá ń bẹ fún ọlá ń bẹ fún Sàdé, ọlá ń bẹ fún Àkúríòsì nínú ọdún 2022 tí ó wà yìí. Burújí ọlá rẹ̀ yóò lálẹ́ wù nínú ọdún 2022 tí ó wà yìí o. Gbogbo ọmọ ìràwọ̀ Àkúríòsì, àfikún jagun. Ìwọ ọmọ Àkúríòsì, lọ sáré nǹkan mẹ́ta. Àkọ́kọ́ ń bẹ, lọ sáré ẹ̀mí gígùn. Ẹ̀kejì ń bẹ, lọ sáré àṣeyọrí. Ẹ̀kẹta ń bẹ, lọ sáré nǹkan ọmọkùnrin rẹ. Bọ́ ọ bá jóbìnrin, ìwọ náà lọ sáré ọlẹ̀ ẹnu. Ọmọ Àkúríòsì, dákun, bọ́ ọ bá jóbìnrin, ṣọ́ra fún ìwà àgbéraga. Bọ́ ọ bá jóbìnrin, ṣọ́ra fún ìrìn àgbèrè. Ọmọ Àkúríòsì, tó o bá kún fún ìbálòpọ̀ látẹ̀yìn, ó ti bẹ̀rí ṣòro. Tó o bá kún fún ìbálòpọ̀ látẹ̀yìn, ìwọ ọmọ Àkúríòsì, ó ti bẹ̀rí ṣòro. Gbogbo ọmọ Àkúríòsì, jagunjagun ní yín lókè ayé. Bẹ́ẹ̀ ṣe lè jagun tó, ẹ̀yin ni wọ́n ń pè ní ọ̀pàkí àlàkẹ́, ẹ̀yin ni wọ́n ń pè ní olórí ọmọ omi Iyemọja, ẹ̀yin ni wọ́n ń pè ní ìránṣẹ́ ajé. Alájẹ́ ni ìràwọ̀ Àkúríòsì. Kí wá láǹfààní ajé tó ọmú wáyé tó ọ̀rọ̀ ajé lò? Òun ló fi jẹ́ sí wípé obìnrin Àkúríòsì wọ́n máa níṣòro nílé ọkọ. Ọkùnrin Àkúríòsì wọ́n máa níṣòro lórí ìyàwó. Kí ni ìdí tí wọ́n fi níṣòro lórí ọkọ àtìyàwó? Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ máa bá mi ká lọ. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ máa bá mi ká lọ. Ìràwọ̀ Àkúríòsì, ìdí tó fi níṣòro lórí ìyàwó, àkọ́kọ́ ń bẹ̀, odù Ifá tó bá wálé ayé, odù tó lágbára ni. Ọkùnrin wọn, odù tó bá wálé ayé, odù tó lágbára ni. Obìnrin wọn, odù tó bá wálé ayé, odù tó lágbára ni. Àmọ́ gbé nìkan ní sọ̀rọ̀ pa odù náà. Ìràwọ̀ Àkúríòsì tí ò bá múra dáadáa láti kékeré rẹ̀, láti bí ọmọ ọdún 9, tọ́lọ́mọ Àkúríòsì àtọdún 9 ló yẹ kó ti múra, kò sì bọ́ lọ gbélé nínú ilé bàbá tó bí lọ́mọ àbí ní ìlú bí tán bí sí. Ẹ jẹ́ wá sọ ibi tí ogun ilé bàbá ti wọnú Àkúríòsì. Àkọ́kọ́ ń bẹ, placenta. Ẹ̀kejì ń bẹ, bí ìyá àti bàbá ṣe sunrun ara wọn tí wọ́n fi bí ọmọ Àkúríòsì yóò lápa lára rẹ̀. Ọmọ Àkúríòsì tá a bá bírú wọn sáyé, òkúta yóò wà ní placenta wọn tá a fi parókò, epo pupa yóò wà ní placenta wọn tá a fi parókò. Èyí tá a bá wá bí sínú agbolé bàbá, àkọ́kọ́ bẹ́ẹ̀, ẹ̀ ní sọ orúkọ rẹ̀, ẹ̀ ní sọ orúkọ níjọ́ tá ẹ bí. Bóyá ẹbí máa bí rú èní, ẹ wá fẹ́ ṣe súná rẹ̀, ìwọ àti bàbá àtìyá, ọ̀rọ̀ yìí lórúkọ máa wà. Bẹ́ẹ̀ bá sì fẹ́ gborúkọ, ọwọ́ àgbàlagbà láti gborúkọ máa Àkúríòsì. Ọwọ́ àgbàlagbà tá a bá sì gborúkọ lọ́wọ́ ọmọ àgbàlagbà yóò jẹ́ ní mímọ́. Ìràwọ̀ Àkúríòsì ó kàn ń ṣe orúkọ kókọ. Ìràwọ̀ Àkúríòsì kì í ṣe ẹni tá kàn sọ lórúkọ tí ò nítumọ̀ kankan. Àkúríòsì, ìràwọ̀ tó bá wáyé ayé, ìràwọ̀ tó lágbára ni, ìràwọ̀ tí ń ṣiṣẹ́ pẹ̀lú agbára ni, ìràwọ̀ tí ń ṣiṣẹ́ pẹ̀lú ògo ni. Kí wá ló dé ọmọ Àkúríòsì nígbà tó délé ayé tán tó gun ayé wá ń jà? Ọmọ Àkúríòsì nígbà tó délé ayé tán tí fìtínà wá ń dé bá nú ogun. Ọmọ Àkúríòsì tí ò bá múra dáadáa, ìgbé ayé rẹ̀ ó dì nira. Ọmọ Àkúríòsì tí ò bá múra dáadáa, ìgbésí ayé rẹ̀ ó dì nira. Yóò ta nínú ìbọrí bíbọ, yóò máa bọrí lóòrèkóòrè láàrin oṣù tó yẹ kó máa bọrí lẹ́ẹ̀mejì láàrin oṣù kan. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, yóò tán nínú pèsè. Ẹlẹ́ẹ̀kẹta, yóò tán nínú ètùtù. Ṣùgbọ́n ètùtù àti pèsè wọ́n ń ṣe nǹkan kan náà, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ máa wo ìrìn àjò yín. Kí ni mo fẹ́, kí ni ìbọrí mi lónìí? Kí ni tí fi bọrí lónìí? Níbi tó o bá ti fẹ́ bọrí náà lè tutù rí ó ti jáde. Níbi tó o bá ti fẹ́ bọrí náà lè pèsè rí ó ti jáde. Èyí tó yẹ kó gbé síta, tó yẹ kó fi ṣe tutù. Ṣùgbọ́n Ètùtù àti pèsè, ẹ má sí ọ̀nà ẹbọ, ẹ má sí ọ̀nà ẹbọ. Ìwọ Àkúríọ̀sì, ibi tí wàhálà ti débọ̀ tó yẹ kó máa ṣàánú aláàánú ládàá yìí, ẹ mowó náà bẹ́ẹ̀ bá náà tó lójú yóò tó là.